Láyé Olúgbọ́n, mo dábòrú méje ẹ ò máa fìwé lórí. Láyé Àrẹ̀sà, mo dábòrú mẹ́fà ẹ ò máa fìwé lórí. Láyé Ọláyẹmí, mo ra kókó, mo ra rán, mo ra sányán, bàbá aṣọ àfọlẹ́. Ẹni pẹ́lẹ́ yìí odò kó lọ kẹ́rù gbogbo kó lọ àfọlẹ́. Ẹni pẹ́lẹ́ yìí odò kó lọ kẹ́rù gbogbo kó lọ.
Orí tí ó jọba, inú agogo dẹni tí wà. Ọrùn tí ó lè jìgbàrà lẹ̀kẹ̀, inú agogo dẹni tí wá. Ìbàdí tí ó lò mọ́sàájì, aṣọ ọba tí kùnà yanranyanran, inú agogo dẹ náà ní tí wà. Ṣé bórí ní fi níjọba nílé adó, kádàrá ní sọ nídàgbà oyè ló tù fẹ̀. Ó wà dẹ́dá ló fi kábíyèsí aláyélúwà Ọba Ọláyẹmí Àrówólò Adébàmbọ̀ ṣe ọba wa, the paramount ruler of Arárọ̀mí Ògúntìmẹ̀yìn Kingdom, Ìbẹ̀jú Lẹ́kì. Olólùfẹ́ ìlọsíwájú tó nífẹ̀ẹ́ aráàlú dé góńgó. Akíkanjú lọ́ba Ọláyẹmí, onínúure, oníwà rẹ̀lẹ̀, bẹ́ẹ̀ afúnimáwòbẹ̀ ní pẹ̀lú. Ọdún pé ọdún kò ọdún jọ, kábíyèsí aláyélúwà Ọba Ọláyẹmí Àrówólò Adébàmbọ̀, ó ti pé ọdún 2 tẹ gorí àpèrè àwọn baba ńlá yín. Ẹ ó pẹ́ lórí ìtẹ́ kọrin kése, a ó mọ àsìkò yín sí rere. Ìgbà ò ní dàrú mọ́ yín lọ́wọ́ láṣẹ Èdùmàrè. Ẹ kú ayẹyẹ ọdún 2 lórí ìtẹ́. Ètò ayẹyẹ ọdún 2 yóò bẹ̀rẹ̀ látọjọ́ 4 oṣù kọkànlá ọdún tá a wà yìí títí di ọjọ́ 9. Kábíyèsí aláyélúwà Ọba Ọláyẹmí Àrówólò Adébàmbọ̀, ìgbà tẹ́ gorí àpèrè àwọn baba ńlá yín, ìlú rójú, ìlú ráàyè, ìlú tùbà ó tùsẹ̀. Eku àtúbọ̀ máa ké bí eku, bẹ́ẹ̀ ẹyẹ á máa ké bí ẹyẹ, ọmọ èèyàn á máa fọ̀n bí èèyàn. Olóyè Adérẹ̀mí Ajétúmọ̀bí Táyéṣe Arárọ̀mí Ìbẹ̀jú Lẹ́kì àti olóyè ìyáàfin Dámilọ́lá Ajétúmọ̀bí yèyé Táyéṣe ló ní á máa kí yín, ká máa kí yín pé ọdọọdún láàrin yàntì lórí àtẹ. Ọdún òní dún kí pèrègùn má máa wọ̀ tuntun wálé ayé. Ẹ ó gbó, ẹ ó tọ́, ìgbà ọ̀run mọ̀lẹ́ á tì yín lẹ́yìn. Adé á pẹ́ lórí, àṣà pẹ́ lẹ́nu, ìrùkẹ̀rẹ̀ á dabẹ́rẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ kú ọdún o.
Ẹ bá wa dúpẹ́, ọba wa ti pọ́dún 2 lórí ìtẹ́ bàbá ńlá wọn. Lọ́dọọdún lọ́dọọdún lẹ̀ ó máa bẹ́ ò, ẹ ò ní pọ́dún jẹ. Kábíyèsí aláyélúwà ọba Ọláyẹmí Àrówólò bàbá o, kórìjẹ́ ẹ̀pẹ́ fún wa.
Mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Àrọ́bá fi lọ́ọ́ bá pa orí adédàkùn mọ́ pa mí o. Kábíyèsí orí adédàkùn mọ́ pa mí, mo pé gbà mí láàánú. Ẹ kú ọdún òní o. His Royal Majesty Ọba Aláyélúwà Ọláyẹmí Arówólò Adébámbọ̀, Ọba Arárọ̀mí Ògúntìmẹ́yìn níbẹ̀jú Lẹ́kì. Ẹ kú ayẹyẹ ọdún kejì lórí àpèrè àwọn bàbá ẹ̀yìn. Àsọdúnmọ́dún làwọn àsọdúnmọ́dún o, àsọ̀rọ̀mọ́rò làwọn àsọ̀rọ̀mọ́rò. Ọdún òní jẹ́ ká má ṣe rọ́mọ́bì lórí àtẹ. Kádé ó pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kẹ́sì ọba kọjọ́ oko pẹ́. Aláyélúwà Ọba Ọláyẹmí Arówólò Adébámbọ̀, ọmọ Ògún tì í mẹ́yìn, ọmọgi mẹ́ta níbẹ̀ ju ọ̀kan sowó, ọ̀kan sòyún, ọ̀kan tó kù ní sọ alárì bàbá sọ, ọmọ àfọ̀kan tó wọ̀ níbẹ̀ ju títẹ̀rù tọmọ ń túká ko, ọmọ pàṣọlọmí wọ ọbì nírọ̀, ọmọ olóbì kan ò wọ́wọ́ tìrì wọ́, ọmọ olóbì kan ò wọ́wọ́ tìrì wọ́. Èyí tó bọ́ sápò ẹni tẹ́ni ni, èyí tí wọ́n bọ́ sílẹ̀ ní ọmọ ẹranko mú jẹ, ọmọ àjẹkán tó kó tún béèrè omi ni, ọmọ sọgbọ́dí ilé o, sàkìtàn dọ́jà sọ̀gbẹ́dì ìgboro. Kẹ́ẹ̀pẹ́ kan rí kásẹ̀ lórí ìtẹ́ àwọn bàbá ẹ̀yìn o. Olóyè Adérẹ̀mí Ajétúmọ̀bí Táyé sí Arárọ̀mí Ìbẹ̀jú Lẹ́kì àti olóyè ìyáàfin Dámilọ́lá Ajétúmọ̀bí yèyé Táyé ṣe ni wọ́n ní ká kí yín kú ayẹyẹ ọdún 2 lórí ìtẹ́ àwọn bàbá ẹ̀yìn.
Kábíyèsí aláyélúwà ọba Ọláyẹmí Àrówólò bàbá o, kórìjẹ́ ẹ̀pẹ́ fún wa.